Bẹ́ẹ̀ yẹn ni so.
Kọ́lọ́hun ṣàánú wa ni. Àwọn kan wọ́n ní ìdájọ́ ń bẹ lọ́run, àwọn kan ní ìdájọ́ inú ayé náà ìdájọ́ ti bẹ̀rẹ̀, òdìgbà tá a bá dòdì ọ̀run ká tó gba ìdájọ́. Ẹ gbọ́, ṣé ìdájọ́ ilé ayé ló wà ní àbí bá a bá dòdì ọ̀run láti máa gba ìdájọ́? Ìdí àti túmọ̀ rèé. Ẹ wo nǹkan tí mò ń wò yìí, ẹ̀yin obìnrin àtàwa ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lónìí ló jẹ́ pé wọ́n máa ń fi ọmọ wọ́n fi ń gba dúkìá lọ́wọ́ àwọn ọkùnrin. Wọ́n bímọ kan fẹ́lẹ̀ yìí, wọ́n fún fẹ̀rẹ̀ kó mbẹ̀, wọ́n bímọ kan fẹ́lẹ̀ yìí, wọ́n fẹ̀rẹ̀ kó mbẹ̀, wọ́n bímọ kan fẹ́lẹ̀ yìí, wọ́n fẹ̀rẹ̀ kó mbẹ̀. Àwọn ọkùnrin náà, táwọn ọkùnrin ní ká bá wí olójú kò mú òun ní ká pè wọ́n ni, àbí àwọn obìnrin, àbí àbọ̀tẹ̀ lọ́wọ́ nú ni, torí kò yé èmi. Ṣùgbọ́n ẹ wo ayẹyẹ yìí, ṣé ìdájọ́ Ọlọ́run ni ló dé ni? Ṣé ìdájọ́ ni obìnrin yẹn ń gbà ni, àbí wọ́n fi ṣe ayẹyẹ fún? Ẹ jẹ́ ká wò ó, obìnrin yìí, ọmọ 10 fún ọkùnrin 10. Ẹ wá àwòjọ tí wọ́n ń sin, ẹ wo pósí tí wọ́n fi sin, bó ló ṣe rí.
Bẹ́ẹ̀ yẹn ni so.
Ẹ̀yin náà ti rí, wọn kàn ní mú wá fún yín ni, onílàákàyè ló lè ronú. Àbẹ́gbọ̀nsọ̀ òye yín, gbẹ̀yàn bá ń làákàyè kò lè ronú àròjinlẹ̀, yọ kàn rí nírí pé wọ́n ń sa ẹyẹ fún ni, ṣùgbọ́n ní tí wọ́n ṣe yìí ó nítumọ̀. Ó fẹ́rẹ̀ẹ́ dàbí wípé ó jẹ èrè iṣẹ́ rẹ̀. Ẹ wo wọn fi sí gẹ́gẹ́ bí pósí torí tọlọ́hun. Ipò wo la ojú àwọn ọmọ náà báwo, kí ni ó máa jẹ́ èròǹgbà àwọn ọmọ lórí ìyá wọn? Ọmọ 10, ọkùnrin 10. Ẹ dákun, ẹ̀yin ẹ wò ó, sílẹ̀ yìí náà bá mu sóbójú mu. Ẹ̀yin obìnrin, oníkálukú ọlọ́ọ̀lọ́kọ, ẹ sì gbà fọ́lọ́hun nílé ọkọ tẹ́ ẹ bá wà, ẹ gbà fọ́lọ́hun bẹ̀. Gbogbo ẹni tí ó bá ti gbà fọ́lọ́hun yóò jìyà kẹ́yìn ayé ni, kódà àtúbọ̀tán rẹ̀ ò lè dá. Ìdí àti túmọ̀ rèé, tó bá wà ní ọkọ, ó jìyà ní ọkọ, ó sì tún jọrọ̀ sórí ìyàtọ̀ jẹ yẹn, òun ló fi ń ra ọ̀la fún àwọn ọmọ tó bí. Òbí rẹ̀ lọ́fún àwọn ọmọ tó bí nì. Tó bá kọ̀, tó bá lè jìyà ní ọkọ, tó jẹ́ pé ọkọ fẹ́ máa bímọ káàkiri ni. Ẹ wo president yìí kan ni wọ́n ń sìn yìí, àti president kọ́ lápẹ́ léyìí, ṣé pósí leléyìí, ṣé wọn ẹ̀yẹ leléyìí? Ẹ kí ọmọ 10 kọ́ tẹ̀lé ìyá wọn báyìí sì, kọ́kọ́ 10 ni wọ́n tẹ̀lé. Ṣe rí pé ṣé wà ṣé ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, àbí a lè kà á fún pé ayẹyẹ ni? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí náà, èmi ọmọ tó ń sọ̀pọ̀lọpọ̀. Ẹ fẹ́ yàwó, òun bá gbà lẹ́jọ́ máa fún ẹ, fi àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ sí yín yẹn, ẹ fi ra ilé ayé fáwọn ọmọ tẹ́bí ni o. Ẹ má jẹ́ àtúnra wa jẹ, ẹ fi ra ilé ayé ni fún àwọn ọmọ tẹ́bí. Ẹ̀záàmù Ọlọ́run nìyẹn. Gbogbo ẹni tó bá kọ̀ tí ó bá pass exam tí ń lọ láàrin òun àtọkọ ẹ̀, kò lè pass exam Ọlọ́run. Tẹ́ ẹ bá ti pass exam ara yín, ọ̀yàn ọkọ àtìyàwó, ẹ lè pass exam Ọlọ́run. Tẹ́ ẹ bá wá pass exam Ọlọ́run, báwo lọmọ yóò ṣe soríire? Níbi tó ẹ̀kẹ́ ronú sí nìyẹn. Ẹ wo, èmi kàn mo kàn ìránnilétí ni tèmi, ìkìlọ̀ mo wáyé fún, mo sọ ni o, ẹ lè bú mi, kò sí nǹkan. Ṣùgbọ́n tó bá lárògùn àtàròjinlẹ̀, ọmọ yìí gbóhun tí ń ṣẹlẹ̀ yìí, òpin ayé kọ́ o. Eléyìí ń jìyà ṣe ọwọ́ rẹ̀ láti ilé ayé lọ. Ẹ̀sìn lélẹ́yìí kẹ́ ẹ rí pẹ́ sí ni tí ọjọ́ irinṣẹ́ rẹ̀ ni wọ́n fi sí yẹn. Kọ́nà mọ̀ọ́sì. Ẹ wò ó, sókí báyìí lọ bí oge. Rere ni wọ́n ṣe wo ní ṣe kà bíre bá níbi ìpàdé dọ̀hún o. Mo wí, mo sọ àbọ̀ mi rèé tó nílé kàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé ogun rọ́jú jẹ rọ́jú mo níṣẹ́ lọ́ọ̀dẹ kó wà wá. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́ ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olúkọ ajagun, ọmọ èrè níjòmù.
Èmi lọmọ ogun larí kẹ́ òrègùn tó lọ́wọ́ tí ìfẹnugbẹ́bọ̀ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfọ̀n. Èmi lọmọ ogun òsákẹ́, ọmọ ogun ọkùn bí bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ pàyà lárúurú abo lé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́ Adérójú ọmọ Ògúndìran ọmọ àríkéwú sáyé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.